Ẹ ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ọmọ aládé? Ẹ ti máa gbọ́, ó ṣeéṣe kẹ́ má kọbi ara sí i, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ pẹ̀kẹ́lù ú, a gbọ́dọ̀ fi ojú rénà ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ sí Olóyè Sunday Ìgbòho àti Bàbá Bánjí Akíntóyè. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn tí wọ́n dàbí ọ̀tá ní ilẹ̀ káàárọ̀ òjíire wọn ò tí ì tán o. Lára wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ táṣìírí wọn á tú láìpẹ́ láì jìnnà tí wọ́n ṣe ìkọlù sí ilé Bàbá Bánjí Akíntóyè. Ẹ wo nǹkan míì tuntun wà ńlẹ̀ lásìkò yìí o lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho ni tí àwọn èèyàn kan tí wọ́n jáde sí gbangba wálíà tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí ò nítumọ̀ lásìkò yìí sí Olóyè Sunday Ìgbòho. Ṣé gbogbo ohun tí wọ́n fi ara dà tí wọ́n là kọjá nígbà tí wọ́n léwájú nígbà náà, ṣé a fẹ́ jẹ́ kó lọ lásán ni? Ẹ wò ó, máa ń dùn mí púpọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n máa ń fi ojú olóore wọ́n máa fi ń gúngi ni. Ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé àwọn ọmọ káàárọ̀ òjíire, ibi tá a ti yẹ kí wọ́n rí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Olóyè Sunday Igboho, ibẹ̀ làwọn èèyàn kan dẹ̀ ti máa kóra wọn jọ pọ̀, wọ́n sì máa bu ẹnu àtẹ́ lu Olóyè Sunday Igboho bí ẹni wípé àwọn gan wọ́n lè dá nǹkan ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wò ó, ètò tòní, ẹ máa gbọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ ńlá o. Ẹ máa tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ fún yín lórí ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì tá a wà yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín torí wípé ó ṣe pàtàkì láti kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Akínyín lọ́kùnrin, akínyín lóbìnrin, nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tí ọwọ́jà ìrìn ìkànnì yìí bá fẹ́ dé là ń kí yín o. Ẹ wò, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé lásìkò yìí a ti ṣe àwọn àgbékalẹ̀ ètò kan lọ́lọ́kọ̀ òjọ̀kan fún àwọn ènìyàn onídùúdùn ọlọ́rẹ tí wọ́n fẹ́ ṣe ohun tó dàbí ìtọrẹ àánú fún àwọn aláàwẹ̀ àbí àwọn èèyàn tí wọ́n ń kópa níbi ètò àwẹ̀ Ramadan èyí tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ fẹ́ fún wọn lóúnjẹ, ẹ fẹ́ fún wọn láṣọ, ẹ fẹ́ fún wọn ní àwọn nǹkan mèremère tí ó tinú ọkàn yín wá. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn gbà kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ fúnra lára wọn. Ẹ ṣàlàyé fún wọn wípé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí, wípé ẹ̀yin náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ pẹ̀lú àwọn ènìyàn tí ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa ti ara àwọn ènìyàn gbé orúkọ Ọlọ́run ga, ẹ fẹ́ darapọ̀ mọ́ wọn nípa ṣíṣe ohun àánú fún àwọn aláwẹ̀, nípa àwọn nǹkan tẹ́ fẹ́ máa fún wa níkànnì tá a wà yìí. Ẹ wò ó, mi ò ní dá yín lágara ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, ẹ gbé ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé yìí. Ọlọ́run á sì ṣe bẹ́ẹ̀, á kún yín lọ́wọ́. Ẹ̀yin táwọn náà láṣọba mi aláwùrábí, ibi tẹ́ ti mú Ọlọ́run kò ní jẹ́ kó wọ̀nyí. Ó dá o, lórí ètò lónìí, ọ̀rọ̀ tó ń lọ là ń pè é, ohun tó sì ń lọ lásìkò yìí tó ń jà rìnrìn nípa tí àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún ṣe àgbékalẹ̀ ara wọn wípé wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò nítumọ̀ sí Olóyè Sunday Ìgbòho. Lẹ́nìí ẹ̀ tún mo tún ní àlejò kan nílé agodo. Aládẹ̀ ń fún mi wípé ó dàbí pé àwọn èèyàn ti Dúpẹ́ Onítìrí tí àwọn èèyàn kan pè ní Dúpẹ́ Onídọ̀tí, àwọn èèyàn kan pè bẹ́ẹ̀. Òun ń fura sí wípé dàpọ̀ àwọn èèyàn tiẹ̀ ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, àbí kó jẹ́ àwọn ọ̀tá ìlọsíwájú ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn èèyàn tí wọ́n fẹ́ jẹ́ ká dé ilẹ̀ lẹ́rìí yìí ni wọ́n tún lọ kóra wọn jọpọ̀ tí wọ́n tún ń sọ àwọn ọ̀rọ̀ nǹkan tí ò nítumọ̀ lásìkò yìí sí Olóyè Sunday Ìgbòho. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa bára wa sọ òtítọ́ ọ̀rọ̀.
Òtítọ́ ò ní pé ká má sọ òun, àwa tá a fẹ́ sọ ọ́ kọ́. Mo gbọ́ ní tòótọ́ wípé mega rally kan ń bọ̀ ní ọdún 2025. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ti Yorùbá Nation, ẹ̀yin tẹ́ bá tá a bá jọ wà lójú ọ̀nà ìrìn àjò àti dé ilẹ̀ lérí yìí, ẹ ti máa gbọ́ wípé Yorùbá mega rally ó ṣe bẹ́ẹ̀, ó ń bọ̀ lọ́nà ní ọdún tí a wà yìí. Àwọn èèyàn kan wá ń sọ wípé ṣólóyè Sunday Ìgbòho máa wà ń bẹ̀? A kì í sòsà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ sí i. Ṣé yìí rò wípé ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation kì í ṣọ̀rọ̀ ọjọ́ kan? Ọ̀rọ̀ yìí la ti ń fà láti gba ìwáṣẹ̀ láyé àwọn bàbá wa, bàbá Awólọ́wọ̀ àti àwọn ẹ̀mẹ̀wà wọn nígbà náà. Ṣèbí ibi tí wọ́n ṣe dé ní bàbá Bánjí Akíntóyè tún sọ di mímọ̀ pé à wàhálà àwọn bàbá yìí kò gbọdọ̀ já sí asán. Ṣe bí ọ̀rọ̀ afẹ́gba Yorùbá Nation yìí, afẹ́dé ilẹ̀ lérí yìí ló sọ bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Ìgbòho di ẹni tí ò lè sùn kí wọ́n jí ní ilé tí wọ́n fi owó ara wọn kọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí nígbà táwọn èèyàn kan lépa ẹ̀mí wọn. Tó bá jẹ́ irọ́ ni, ṣèbó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí a mú wá sí ojú amóhùnmáwòrán yín nígbà àwọn èèyàn kan ṣe ìkọlù sí ilé bàbá Bánjí Akíntóyè. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ ká di ṣòkòtò wa okùn, ẹ ká sokùn ṣòkòtò wa kó lè dandan báyìí o, torí ọ̀rọ̀ ti fẹ́ dójú ẹ̀. Tó bá dẹ̀ ti fẹ́ dójú ẹ̀ báyìí la máa máa rí àwọn èèyàn tí wọ́n máa takò wá lọ́tùn, takò wá lọ́sì. Eléyìí ni mo fi wá sọ fún yín pé ibi tá à ń lọ ní ká gbájúmọ̀. A kì í wá ariwo ọjà tá a bá lọ sọ́jà, ohun tá a bá bá lọ sọ́jà gangan ni ká gbójú sí lásìkò yìí, torí àwọn àhesọ ọ̀rọ̀ kan tí ń jáde lọ́tùn lórí ọ̀rọ̀ mega rally yìí. Èmi ò tẹ̀fẹ́ kọbi ara sí tẹ́lẹ̀. Èmi fẹ́ jẹ́ kí àwọn èèyàn tí wọ́n jẹ́ àgbààgbà ní ilẹ̀ káàárọ̀ òjì, àwọn tí wọ́n ń léwájú fúnra wọn nílẹ̀ Yorùbá ká fẹ́ jọ dé ilẹ̀ lérí yìí, mo fẹ́ jẹ́ kí olóyè Sunday Ìgbòho kí wọ́n tẹ̀sán nípa rẹ̀ fúnra lára wọn, kémi tó sọ pé mo fẹ́ ganu sí bí àṣà tó gba òde kan yìí, àbí mo fẹ́ jẹ́ kí orí bàbá Bánjí Akíntóyè kí wọ́n tẹ̀ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ àsíá Yorùbá Nation ó jáde nígbà kan. Tó bá ṣe é ṣe, à ń láǹfààní láti fún yín ní fọ́nrán yìí, ẹ ń láǹfààní láti gbọ́ ohun tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n sọ nípa àsíá, tí wọ́n sọ pé ẹ jẹ́ ká sì máa lo èyí tó wà nílẹ̀ lọ yìí, ká má jẹ́ kí ìyẹn tún ṣe bẹ́ẹ̀ kó tún pariwo fún wa lásìkò yìí. Ibi tí mo wá ń lọ ò jìnnà lónìí, torí màá tún gba àlejò èèyàn kan. Ọ̀rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí kò tí tán nílẹ̀ látìgbà náà. Ṣẹ́yìn gbọ́ kankan nípa wọn? Ibo ni wọ́n wà? Àwọn ọmọ tí wọ́n kó sínú àdánwò ńlá nígbà náà tí wọ́n fẹ́ lọ gba iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọwọ́ tó wọn, níbo ni wọ́n wà lásìkò yìí? Wọ́n wà níbẹ̀ tó jẹ́ pé wọn ọ̀tẹ̀ tí lè sọ pé ọjọ́ báyìí làwọn yóò kúrò níbẹ̀ nítorí ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kàn wọ́n. Wọ́n fẹ́ ta epo sí aṣọ àlà olóyè Sunday Ìgbòho nígbà náà àti bàbá Bánjí Akíntóyè. Adẹ̀dúpẹ́ wípé olóyè Sunday Ìgbòho wọ́n sọ pé àwọn ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ náà lọ́jọ́ tá à ń wí yìí. Bàbá Bánjí Akíntóyè náà sọ bẹ́ẹ̀ ní tòótọ́. Ó tún wá rúgbó bọ̀ báyìí o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, èmi ń sọ tiwa, èmi ń sọ tèmi lásìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká di ọ̀rọ̀ yìí mú. Ṣé rally tá a ṣe ní ọdún tó kọjá nígbà tó sún sí ayẹyẹ ọjọ́ ìbí olóyè Sunday Ìgbòho, ṣé ẹ mọ̀ wípé àtìgbà náà ni wọ́n ti ń fi ojú sí wa lára? Kì í ṣe léyìí. Rally tí olóyè Sunday Ìgbòho fi mú lẹ́tà lọ sọ́dọ̀ àwọn ìjọba lọ́hùn-ún wípé ẹ jọ̀ọ́, ẹ kún wa, ó ti tó gẹ́. Àtìgbà náà ni àwọn èèyàn ti ń fojú sí wa lára nílẹ̀ káàárọ̀ òjíire pé àwọn ará bí yìí wọ́n máa mú ní kékeré rárá, wọ́n máa fẹ́ gba ilẹ̀ lérí, wọ́n fẹ́ dílẹ̀ lérí wọn. Àwa dẹ̀ sọ fún wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè sọ wípé kò gbariwo rárá. Pẹ̀lẹ́ kùtù la fi ń pẹ́ mọ́, àyà gbangba la fi ń pè jò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ kó má dàbí pé mò ń fa ọ̀rọ̀ yìí gùn. Mo fẹ́ jẹ́ kí ẹ wo àwọn àtẹ̀ránṣẹ́ kan táwọn èèyàn kan ṣe bẹ́ẹ̀ wọ́n fi ránṣẹ́ sí wa. Ó ṣàmà nídìí tó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lù. Ó ní nǹkan táwọn aráabí yìí tí wọ́n ń gbọ́ tí wọ́n fi fi àwọn àtẹ̀ránṣẹ́ yìí tí wọ́n fi ránṣẹ́ sí wa.
Lánàá ni àwọn àtẹ̀ránṣẹ́ yẹn bá ṣe parí ọ̀rọ̀ tó ń lọ ti àná ni àwọn àtẹ̀ránṣẹ́ yẹn bí wọ́n ṣe ń wọlé. Ó wá dàbí pé ọ̀rọ̀ mega rally yìí o kò fẹ́ yí àwọn èèyàn kan mọ́ ní àwọn èèyàn kan wá lọ sọ ní ìgboro ayé wípé olóyè Sunday Igboho olójo ni wọ́n, is a coward. Ta ni àwọn èèyàn tó jókòó ti ọ̀rọ̀ yìí? Èmi náà ti kọ́kọ́ gbọ́ ní ibì kan wípé wọ́n sọ pé olóyè Sunday Igboho olójo ní àà yíyan tí ẹkùn ń yán kí máa ń ṣe tójò. Àwọn nǹkan tó wà tó jẹ́ wípé ó ní ìtumọ̀ lásìkò yìí bẹ́ẹ̀ náà kedere. Mo fẹ́ jẹ́ kí ẹ di àwọn ọ̀rọ̀ yìí mú torí ó ṣe pàtàkì láti dé ibi tí a fẹ́ dé. Àwọn nǹkan wọ̀nyí ó máa ń kan mí lóminú, ó máa ń fẹ́ bà mí nínú jẹ́ nígbà tó jẹ́ wípé ẹni tó yẹ ká ṣe àtìlẹ́yìn fún adẹ̀ ń ṣe kí ni a tún fẹ́ máa bu ẹnu àtẹ́lù wọn. Ṣé à ń fẹ́ dé ilẹ̀ lérí yìí ni àbí à ṣe kí ni a fẹ́ máa fara wa sẹ́yìn ni? Ọ̀rọ̀ yẹn bójú òun ló rú ẹni yìí lójú ni wọ́n fi wá ránṣẹ́ sí wa ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn wípé à Bàbá Gbàgede, ẹ jẹ́ kí n kà fún yín kó má dàbí pé mò ń sọ lórí. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Bàbá Gbàgede Ìmọ̀ lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá Nation. Ẹ bá lè bá mi zoom ẹ dáadáa, ẹ bá mi zoom ẹ kó lè rí dáadáa. A gbọ́ pé mega rally fẹ́ wáyé lọ́dún yìí, ẹ máa gbọ́ o. Ṣé lótìtọ́ ni àti pé ṣé olóyè Sunday Ìgbòho àti bàbá Akíntóyè máa wà níbẹ̀? Torí a ti ń gbọ́ wípé wọ́n ní sí níbẹ̀, eléyìí kò ní dára o. Àti pé olójo coward ni wọ́n fẹ́ máa pe olóyè Sunday Ìgbòho báyìí. Inú mi á dùn tí ẹ bá lè ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Adékúnlé ní orúkọ tèmi. Òun lè rí yẹn. Ó ṣàmọ́ ní nǹkan tí ẹni yìí ti gbọ́ kó tó fi ọ̀rọ̀ yìí léde. Torí ẹ̀ mo ṣe sọ wípé ẹ ti máa gbọ́ wípé mega rally, mega rally ó ń bọ̀. Àwọn èèyàn kan wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá kóra wọn jọpọ̀, wọ́n wá sọ ọ́ níbì kan tí wọn ò lè sọ ní gbangba wálíà. Wọ́n sọ wípé olóyè Sunday Ìgbòho coward, olójo ni. Mo mọ àwọn èèyàn kan tí wọ́n fẹ́ ìlọsíwájú fún wa ni wọ́n sọ irú nǹkan wọ̀nyí. Eléyìí ló bóyá eléyìí ló ṣókùnkùn sí ẹni tí orúkọ wọn jẹ́ ọ̀gbẹ́ni Mr. Adékúnlé yìí ni wọ́n fi tètè ránṣẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀, torí pé wọ́n ti mọ̀ wípé àwa níkànnì Gbàgede Ìmọ̀ ń bí àní bá wọn èèyàn tí ò lọ́mọ nú, torí wípé peace center ní wá, ohun tá a gbé dání ó jẹ wá lógún kan. Àdẹ̀ní fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan máa ta epo sí aṣọ àlà wa. Òtítọ́ la gbé dání ni wọ́n fi wá fi àtẹ̀ránṣẹ́ yìí ránṣẹ́ sí wa pé Bàbá Gbàgede Ìmọ̀ o, ẹ bá wa yànnàná, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, torí àwọn èèyàn ti fẹ́ máa pe olóyè Sunday Igboho ẹ̀ wọ́n ní àti pé olójo coward ni wọ́n fẹ́ máa pe olóyè Sunday Igboho báyìí, torí kíni kí la gbé kílẹ̀ jù. Wọn ò sọ̀rọ̀ lásìkò yìí kò túmọ̀ sí pé wọn ò mọ̀ kan tó ń ṣe o. Mo ti sọ fún yín ní ìgbà kan wípé ìgbésẹ̀ kan lọ lábẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kò tán síbẹ̀ o. Mo bóyá ẹ̀kan náà ni àwọn aráabí yìí, bóyá ọ̀rọ̀ yìí ẹ̀kan náà ló ń jáde, kò wáyé mi o. Ìkànnì èèyàn kan tún fi ránṣẹ́ èdè òyìnbó, wọ́n ní, "Well done, Bàbá Gbàgede. Please let us know more about this year rally, mega rally for Yorùbá Nation. Let us support Chief Sunday Igboho on this one if the rally is true." Òun lè rí yẹn. Ẹ jẹ́ ká wá wò ó níbi tọ́rọ̀ dídùn yìí. Ó dàbí wípé àwọn èèyàn ti ń rí wa gẹ́gẹ́ bí àmàtí mú lókùnkúndùn, ẹ̀rù ti ń bà wọ́n gan. Lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì ọ̀tá wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àní gbàdúrà ikú fún wọn. A máa jẹ́ kí gbogbo ohun tí à ń ṣe yìí, a máa jẹ́ kí ìrìn àjò àti dé ilẹ̀ lérí yìí kó ṣe ojú wọn, kí àwọn náà lè rí wípé àà kì í ṣe kékeré la mú láti dé ilẹ̀ lérí yìí.
Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, mo kàn fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dákun, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho. Àwọn èèyàn tí wọ́n sọ wípé olóyè Sunday Igboho olójo ni wọ́n, is a coward, ẹ má jẹ́ ká máa bá wọn sọrú ọ̀rọ̀ yìí. Ariwo kọ́ ni music ní tòótọ́. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa ń sọ ọ́ di mímọ̀ pé silent is the best answer for a fool. Ìgbà kan náà dẹ̀ tún wà, ṣe mọ̀ pé nígbà kan, sometimes silent has a meaning, meaningful meaning. Tí olóyè Sunday Igboho bá dá, ṣe wọ́n sọ pé wọ́n lè wọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ṣègbọ́n wọ́n kọ̀ wọ́n rìn wá bá bàbá Bánjí Akíntóyè ṣe gbogbo pọ̀pọ̀ ṣìṣìn tí ìyàwó wọn tó jáde kúrò láyé, wọn ò dẹ̀ lè wọlé. Tó bá ní àwọn nǹkan kan tí wọ́n fi dè wọ́n ní apá àbìkan, ṣe rò pé olóyè Sunday Igboho náà wọn ẹran rírọ̀ ní wọ́n ni? Tó bá jẹ́ pé ìwọ ọmọlúàbí tí wọ́n gbé wọ̀ wípé àwọn kan wà lásìkò yìí, kì í ṣe ọ̀rọ̀ ariwo, kì í ṣe wípé a máa bá yín fi tẹ́ bá gbé wá lólógun, a ní bá yín gbé lólógun, a ó ní bàbá ṣe máa ṣe kí ni bàbá ṣe máa ṣe tí ò dẹ̀ ní mú ariwo dání. Ẹ lọ kọ déètì èní yìí sílẹ̀, ó tún di ọjọ́ kan o nínú ọjọ́ tá a máa fi dé ilẹ̀ lérí wa, tí gbogbo àwọn làálàá kòókòó jọ̀ǹjọ̀ǹ wa lórí àti dé ilẹ̀ lérí yìí tá dẹ̀ dópin. Gbogbo àdẹ̀ wa máa yọ̀, ojú àti àwọn èèyàn, àwọn èké ènìyàn. Tó bá jẹ́ àsìkò àwẹ̀ ni wọ́n máa sọ pé ojú ti àjẹsán, ojú àti àwọn tí wọ́n jẹ́ olùtakò, àwọn onílára tí wọ́n ṣe ìlara olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, wọ́n á gé ìka àbámọ̀, wọ́n á gé jẹ pé a ṣé bó ṣe máa rí rèé, àwa náà bá dẹ̀ ti darapọ̀ mọ́ yìí. Nígbà náà wọ́n máa ti wá di wípé it's too late. Èmi kàn ń wá lónìí, mo tún wá fi ṣí yín létí ni. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká dì í mú. Ẹ má sọ púpọ̀ ọmọdé ló ń sọ̀rọ̀. Ohun tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká dì í mú, torí àwọn èèyàn kan tí tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún lúgọ sí apá ibìkan o, wọ́n fẹ́ dabarú àwọn nǹkan tá a ti ń ṣe bẹ́ẹ̀, tá a ti ń bíùdì bọ̀. Ọlọ́run òdẹ̀ ní fún wọn ṣe. Èmi wá ń wò wípé ṣé ó yẹ kí olóyè Sunday Igboho, ṣé ó yẹ kí wọ́n dá àwọn ará bí yìí lóhùn àbí kí wọ́n má dá wọn lóhùn? Mr. Adékúnlé tí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ohun tó bá rúni lójú là ń béèrè fún làwọn mi ní bàtà ń ké ló tún fẹ́. Ó fẹ́ rú yín lójú ní ilẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ lẹ́ fi ránṣẹ́ sí bàbá gbàgede ìmọ̀ ládẹ̀ fi ṣe kí ni. Èmi wá ń sọ fún yín ní tòótọ́ o. Èmi á wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí mega rally yìí. Mo ti ń rí lọ́dọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ti Yorùbá Nation wípé mega rally, mega rally. Mo rí dáadáa, mi ò ní parọ́ fún yín. Ohun tí ń bá mọ̀ ni màá sọ. Ó ṣeé ṣe o, kì í tẹ̀ ṣe kó ṣeé ṣe, ó lè ó máa wáyé ni, torí mega rally yìí ó tún jẹ́ ọ̀kan tí ohùn wa yóò tún fi lọ sókè dáadáa. Ṣèbí ìdá ṣe ní ìjọsí ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí. Èyí tó tún wá rúgbó bọ̀ yìí, ẹ̀rù tuntun ṣe bẹ́ẹ̀, ó ti ń bà wọ́n. Ẹ bá mi sọ fún wọn pé wọn ò tí ì rí kankan. Ẹ bá mi sọ fún wọn wípé a ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, lórí ọ̀rọ̀ afẹ́dé ilẹ̀ lérí wa yìí. Àní bá wọn mú láláriwo. Èyí tó bá gbà là á ṣe kí ni là á fi fún. Tó bá jẹ́ ariwo ni, àwọn ariwo kan wà tó jẹ́ pé wọn kì í mú ìjà dání. Ìgbọ́de tá a ṣe ní Downing Street nígbà náà, ṣé wọn mọ̀ sí ni? Ẹ̀rí báwọn èèyàn ṣe túyàjà túyàjà. Ibikíbi tá a bá ti fẹ́ ṣe, nílé lóko lẹ́yìn odi ni ẹ rí ẹ̀yin gan mọ̀ wípé ó ti sún àwọn ọmọ Yorùbá, wọn ò lè, they can't wait anymore to be in their own father's land. Wọn ò lè dúró mọ́. Lẹ́nìí ẹ̀ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹnìkan tó bu omi rin nǹkan tí mò ń sọ yìí. Mò ń wá owó lọ lọ́nà, mo dẹ̀ pàdé yìí. Àwọn nǹkan wọ̀nyí bí n pé bínú ṣe rí lobì yàn ní ọ̀rọ̀ tí mo gbé wá lónìí yìí. Mi ìtẹ̀wá mọ̀ pé ẹni tí mo fẹ́ mú wá sójú àmúmọ́ àwọn náà wọ́n pẹ̀kẹ́ lu nǹkan nǹkan báyìí. Kó má wá dàbí wípé Wọ́n ní iṣu atẹnumọ́ kì í jóná. Ohun tí a bá lè mójú kúrò níbẹ̀, a máa mójútó ni. Tá a bá ń ta, ẹ jẹ́ ká máa tọ̀ ọ́ kó má bàa di ẹran nídìí. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ó tuntun rúgbó bọ̀ o. Àwọn èèyàn kan, wọ́n ti ń kóra wọn jọ pọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí olóyè Sunday Ìgbòho wípé olójo ni Sunday Ìgbòho, ìpè wọn ń gbèrò mega rally tí wọn ò ní sí ń bẹ̀. Ṣèbí tí ó bá ṣe bẹ́ẹ̀ ni Mr. Adékúnlé tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ wọn ránṣẹ́ tí a fi hàn yín. Àwọn náà, wọ́n ṣeé ṣe kí wọ́n ti gbọ́ níbì kan ni wọ́n kọ nínú àtẹ̀ránṣẹ́ yẹn wípé àwọn èèyàn ti fẹ́ máa pe olóyè Sunday Ìgbòho ní, wọ́n fẹ́ máa pè wọ́n ní olójo, coward. Ṣẹ̀rí pọ̀rọ̀ yẹn lágbára púpọ̀ ni? 1 million èèyàn òun ni èèyàn kan ti olóyè Sunday Ìgbòho. Ẹkùn ọkọ àwọn Fúlàní, àwọn Fúlàní gan wọn ti lè dúró lásìkò yìí síwájú olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n wọn ṣé kìí ṣe àwọn èèyàn Dúpẹ́ Onítìrí tí wọn ò ṣe àṣeyọrí lọ́jọ́ sí ni wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ pé olóyè Sunday Ìgbòho kò ó jẹ́ olójo èèyàn. Ẹ bá mi sọ fún wọn wípé kí wọ́n lọ ti ọwọ́ ọmọ wọn báṣọ, èyí tí wọ́n dálẹ̀ kí wọ́n lọ ràn tán, èyí tí wọ́n dálẹ̀ yìí, àwọn ọmọ ẹni lẹ́ni, àwọn bàbá oníbàbá. Mo rántí interview ọmọ tí wọ́n fi ọ̀nà ẹ̀bùrú tí wọ́n fi tàn ọmọ yẹn, sì obìnrin yẹn ó sì wà níbẹ̀ lásìkò yìí. Wọ́n lè dábàá, wọ́n dábàá rú ìrìn àjò ọmọdébìnrin yẹn látàrí bí wọ́n ṣe lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n jìbìtì tí wọ́n fi fa wọn náà wọlé. Ẹ wò ó, mo mọ̀ wípé àwọn náà wọ́n lọ re-strategize, wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n wò pé ọ̀nà wo làwọn tó fẹ́ fi gbà sí àwọn ojúlówó ọmọ ilẹ̀ káàárọ̀ òjúre tí wọ́n lépa Yorùbá Nation yìí, ọ̀nà wo la lè gbà láti fi ṣe kíni, láti wọlé sí wọn lára. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ gbé ìwà ojúlalá kọ̀ǹfíṣọ́rí, ẹ jẹ́ ká lọ gbé wọ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ ibi tá à ń lọ. Àwọn èyí tí a bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn gbọ́, jẹ́ kí wọ́n gbọ́. Èyí tí a bá fẹ́ jẹ́ kí wọ́n gbọ́, ẹ má jẹ́ ká sọ síta. Ẹ wò ó, èmi ń sọ tèmi, alágbẹ̀dẹ mi tó ń luri lójú kan ó yé mi. Bàbá gbàgede ìmọ̀, ibi tí wọ́n bá dé làwa náà ń tẹ̀sán wájú yìí. Ẹ̀yin tí ẹ̀ bá mọ ohun tá a gbé dání nìkan tá a wà yìí, òun náà lára ẹ̀ òun lẹ̀ ń gbọ́ yìí. Òtítọ́ la fẹ́ jẹ́ kó lékè lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá bá wa sọ fún wọn, gbogbo àwọn tó ń polóyè Sunday Ìgbòho ní oníbẹ̀rù àbí olójo, kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ panu wọn mọ́, kí wọ́n dákẹ́, torí pé kò tọ́ sí wọn lẹ́nu. Bàbá Bánjí Akíntóyè, ẹ̀mọ́ tójú wọn rí, wọ́n di ẹni tí ń gbé ìlú mìíràn nítorí ọ̀rọ̀ afẹ́dílẹ̀ lérí olóyè Sunday Ìgbòho. Ẹ̀mọ́ tó fojú wọn rí. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ sọ pé olóyè Sunday Ìgbòho olójo ni, coward. Ẹ wò ó, omíyalé bá mi bu ẹ, ó bá mi pẹ̀kẹ́ lu nǹkan tó ṣẹlẹ̀ yẹ. Ẹ mọ omíyalé dáadáa lára àwọn èèyàn tí wọ́n kó nílé olóyè Sunday Ìgbòho nígbà náà, tí ojú tiẹ̀ náà rí lóríṣiríṣi nígbà náà. Ó bá mi pẹ̀kẹ́ lu ohun tó wà nílẹ̀ yìí. Àṣé òun náà ti gbọ́ pé àwọn èèyàn kan pe olóyè Sunday Ìgbòho ní coward. Ó wá bá mi tàn mọ́lẹ̀, ó bu mẹ́rin ọ̀rọ̀ tèmi náà sọ. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí omíyalé sọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń pe olóyè Sunday Ìgbòho ní coward, olójo.
Àwọn awuyewuye kan ń lọ láti bí ọjọ́ 2 sí 3 lórí àwọn platform Yorùbá Nation gbogbo, lẹ́yìn tí mo sì wò wípé àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Bábá tiẹ̀ wá kà á méní méjì, àwa náà sì ní nǹkan tá a lè sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ voice note tẹ́lòmíì fi ba olóyè Sunday Igboho ṣàjẹ́. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ voice note tí ẹlòmíì fi kí olóyè Sunday Igboho. Mo sì ti rí ọ̀pọ̀lọpọ̀ voice note tí ẹlòmíì tí ẹ̀ fi pè ní ojo. Ní ló jẹ́ ń sọ síwájú wípé ẹni ìjà ọ̀bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ nípa rally, wípé wọ́n ń pè fún rally o, wọ́n á pè fún rally, wípé ṣé rally ní kàn. Ẹlòmíì tiẹ̀ tó wá dáhùn, Ó ní wípé olóyè Sunday Igboho ṣà wípé bàbá yìí mọ̀ pé òun ò ní lè wálé, òun ò ní lè ṣe rally, ní wọ́n ń pè fún rally. Ẹ máa gbọ́rọ̀ òpònú, ẹ máa gbọ́rọ̀ rándanrandan. Ẹ rí i pé ọ̀rọ̀ kan wà, statement kan wà tí mi kì í yé sọ pé tó nírèfín bá kọ̀ tó lóun ò fín gbá mọ́, èyí tó ti fínlẹ̀ kò mọ̀ ní parun láéláé. Káti ẹ̀ wá ní olóyè Sunday Igboho ṣà, Àdìsá ọmọ Adéyẹmọ, tó bá tiẹ̀ wá ní wípé níbi táwọn wá bá struggle ìran Yorùbá yìí dé o, ibi tí pìtìpìtì tó mọ́mọ Yorùbá dé tẹ́ ẹ sì dìde lásìkò tí wọ́n ní ìdí aṣọ ìbora, táwọn daṣọ bo ìran Yorùbá, táwọn bá wá ló ti tó gẹ́ pé alóbàtà kan kì í dárin. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, mo fi ọba tó lẹ̀mí mi búra, wọ́n ti gbìyànjú, wọ́n sì ti kọ̀tàn tí ò ní tán láéláé. Tó kéèyàn kan tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ayélujára kọ́ ọ máa ba olóyè Sunday Igboho ṣà lórúkọ jẹ́, ọ̀ ń tanra rẹ ni, torí wípé fúnra Ọlọ́run fúnra ara ẹ̀ ló ọ̀dẹ́ẹ̀nù olóyè Sunday Igboho, kì í ṣe pásítọ̀, kì í ṣàfáà. Àmọ́ Ọlọ́run kàn máa ń dá ẹ̀dá, máa ń dá àwọn ẹ̀dá kan bẹ́ẹ̀ tí wọ́n kàn wà. Tọ́lọ́run ni mo rán ẹ láti lọ rèé yọ ìran rẹ kúrò lóko ẹrú. Ọwọ́ á kù sọ́wọ́ yín tẹ́ ẹ bá tẹ̀lé tinú tọkàn, ó kù sọ́wọ́ yín tẹ́ ẹ bá gbà fún dénúdénú. Àmọ́ yóò gbìyànjú, yóò ṣe tiẹ̀. Tẹ́ ẹ bá polóyè Sunday Igboho ṣàlójo, ẹ̀rí sọ bẹ́ẹ̀ pé lákìkanjú, ẹ̀rí sọ. Ìlú gángan lọ̀rọ̀ yìí, ìtọ́ kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì. Bí àpẹẹrẹ, onílù ó ya kọ̀ǹgọ́ síwájú, ó wá ya adé sẹ́yìn. Tí ẹ mọ̀ pé lù kan yìí náà ni. Tẹ́mi bá wò ó láti wájú, màá rí kọ̀ǹgọ́ lù. Tí tẹ́lòmíì bá wò ó látẹ̀yìn, yóò rí adé. Àmọ́ tẹ́ni tó wò ó láti wájú torí kọ̀ǹgọ́, tí ó bá lọ sẹ́yìn, kò lè mọ̀ pé ó ya adé sára lù láíláí. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń sọ̀rọ̀ gbogbo ògbà tádìsá ọmọ Adéyẹmọ ń fojú winá ogun, ẹ bá ń bi ẹ́ léèrè pé ń bo wọ́n wà. Ẹ bi wọ́n léèrè pé níbo náà wà. Èmi ò dẹ̀ kí ń yé sọ, and I will keep on saying it, wípé Yorùbá Nation ẹ̀ ṣètàn tẹ́ ẹ lè pa lẹ́yìn mi àbí tí màá sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́yẹ̀ kan wà ní ká gbẹ́nu sọ̀hún. Lóòótọ́ ẹ lè ní ká gbẹ́nu sọ̀hún bóyá aṣàwọn àṣìṣe kan, àmọ́ bá a bá lọ, bá a bá bọ̀, á ní ọ̀rọ̀ tá a lè sọ lórí ẹ̀. Ìgbìyànjú olóyè Sunday Igboho ṣà lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò kéré. Tẹ́ ẹ bá wá sọ wípé ó ti di ojo báyìí, tẹ́ ẹ pè ní coward, ṣé ẹ mọ̀ wípé ó kà sí àrànú? Torí pé àti bàbá Bánjí Akíntóyè àtolóyè Sunday Igboho ṣà, kí ni tó fà á tí wọ́n fi dẹni tí ò lè sún létí wọ́n kọ́ mọ́? Ṣèbọ́rọ̀ ọ̀ràn Yorùbá ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ni tó fà á tó fi wá di wípé Àdìsá ọmọ Adéyẹmọ kò lè ṣe kí ni, kò lè wọ inú ilé tó kọ́ kọ́ wá sùn níbẹ̀ mọ́lẹ̀ káàárọ̀ òjire? Ṣebí torí ìran Yorùbá ni. A máa ṣe pólóyè Sunday Igboho ṣà, a máa ṣe pọ́pa ìjọ kọ̀tẹ́ ìjọba lọ́mọdé ẹ pa, kò gbàyàwó ìjọba, kò fipá bá ìjọba lò pọ̀, kò dígunjalè, kò gbá àyàn lójú. Àmọ́ ìjọba mú, ìjọba fòfin dè é nítorí wípé kíni? Torí pé ń jà fún ìran rẹ̀ pé kí wọ́n lè bá a bọ́ lóko ẹrú. Ìmọ̀ ni ṣẹ́rí ń jọ́ tí ọ̀rọ̀ ìran Yorùbá tí ò ti yà mí lẹ́nu. Ìnìgbà táwọn kan fi sò pàǹpá nígbà tó lóye Sunday Igboho ṣà tí ẹ ń bẹ ní Kotonu. Àbẹ́ ti gbàgbé orin ìgbà náà, Sunday kárẹ́lé orí oyè ìsòta. Kí ló bó nílé pamọ́ o tó kọ̀ tó sọ?
A kì í ràjò káṣọ oṣù 6, Ìgbòho kárẹ́lé. A kì í ràjò káṣọ oṣù 6, Ìgbòho kárẹ́lé o, kárẹ́lé bàbá rẹ̀. Ìgbòho jára rẹ̀ o. Àbẹ́ ti gbàgbé pọ́nmọ́ Yorùbá kan lọ kọ́ láti tàbùkù olóyè Sunday Ìgbòho nígbà náà, nígbà tí bàbá yìí ń bẹ ní Kotonu. Now, tẹ́ bá sọ pé olóyè Sunday Ìgbòho ṣà, tẹ́ bá ní ń pè fún rally tí ò ní sí ń bẹ̀, kí ló mú dá yín lójú wípé kò ní sí ń bi rally yẹn? Èrò pìtìmùlógún tí gbogbo Yorùbá pátápátá, àtẹ̀ntì ń bẹ ní diaspora, àtẹ̀ntì ń bẹ ńlé, ẹ ti ẹ̀jẹ̀ mọ́ sọ́tàn diaspora, torí mo nígbàgbọ́ pé mo mọ àwọn diaspora kan tó yẹ pé wọ́n wálé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí gbogbo ọmọ Yorùbá bá pẹ́ pitimu, tẹ́ ẹ ti dúró sí bọ́dà ní Kotonu, tọ́lọ́yè Sunday Igboho ṣá ó gbà wọlé, tọ́lọ́yè Sunday Igboho ṣá ń wo èrò báyìí, ìjọba ò ní mú un. Bí wọ́n ó tiẹ̀ mú, rally ó hold. Àmẹ́yìn Yorùbá, ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú. Ìgbà tí èèyàn bá wúlò fún yín, ilẹ̀ máa ń mà. Àti ẹ̀dùn pẹ́pọ́rọ̀ olóyè Sunday Igboho kódà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kódà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Moshood Kashimawo Abíọ́lá. Nínú voice note tí mo gbọ́ téèyàn kan ṣe, wọ́n ní pé ńgbà tí Dúpẹ́ Onídọ̀tí tó declare Yorùbá Nation, tá lọ rèé já radio station gbà, tí wọ́n lọ rèé gba secretariat tán náà fẹ́ gbà lọ́wọ́ Governor Ṣèyí Mákindé, wọ́n lólóyè Sunday Igboho ṣà mo bọ́ ta, ó condemn ẹ̀. Kò ṣe ní condemn ẹ̀? Ṣé yóò gbà kẹ́ ẹ jẹ́ kí wọ́n sọ Yorùbá Nation tá a ti jìyà lé lórí, Yorùbá Nation tí olóyè, tí bàbá wa Professor Banji Akíntóyè tán torí ẹ̀ tí wọ́n lè wá nulẹ̀, bí bàbá ló ṣe birthday 7, 8, 90 years yẹn, kí ló burú nù kí a fi ìlú àtìfọ́n ká fi máa ṣe nù ilé wọn nílẹ̀ káàárọ̀ òjìrè? Àmọ́ kò rí bẹ́ẹ̀. It was done in Benin Republic. Why? Ṣé wọ́n jẹ́ ọmọ Benin Republic ni? Ẹ̀dá ń lóhùn tó lóye Sunday Igboho ṣàbá wá condemn ńgbà yẹn wípé ìlànà tẹ́ ẹ gbà yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ nítorí wípé ni láti protect the entire Yorùbá nation. Èèyàn kankan ní Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá ní ń jẹ́ Yorùbá nation. Olóyè Sunday Igboho wá ṣe bẹ́ẹ̀ láti protect Yorùbá nation yẹn, integrity of the Yorùbá people, láti má jẹ́ kí ìjọba àgbà náà kan proscribe ẹ̀ tàbí kan declare ẹ̀ as a terrorist group. If you care to know, àwọn tí wọ́n mú ń gbà yẹn lábẹ́ Dúpẹ́ Onídọ̀tí tó ní wọ́n lọ rèé ṣe kíni, tó ní wọ́n lọ kán lọ rèé sòpàǹpá láti gba ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ sí ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ má gbàgbé, wọ́n ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan. Now, do your verification, do your investigation on what I'm saying. Ní kí ni àná ná? Àná ní Wednesday, èní ní Thursday, ọjọ́ Tuesday ìní wọ́n sì kó wọn lọ sí ilé ẹjọ́ State High Court on felony terrorism, attempted murder. Wọ́n ka gbogbo ẹ̀ fún wọn báyẹn. Ẹjọ́ nítorí Ọlọ́run, Dúpẹ́ Onídọ̀tí ọmọràn lọ́ọ̀yà kankan wá síbẹ̀. Gbogbo èyí tẹ́ wá ń sọ̀rọ̀, tẹ́ ń polóyè Sunday Igboho ṣàmì coward, tẹ́ ń pè ní ojo báyìí sìn, no single lawyer, lọ́ọ̀yà kankan ò wá fáwọn ọmọ yẹn o, because ọ̀nà tí wọ́n gbà kìí sọ̀nà tó tọ́, ọ̀nà tó tàbùkù ni. On Tuesday ni mo sọ, Tuesday ìjẹta. Tuesday ìjẹta, the case was holding at Oyo State High Court, Court 8.
ni wọ́n ti gbọ́ ẹjọ́ yẹn. Kẹ́lẹ́ mọ̀ wípé àwa ń tẹ̀lé bó ṣe ń lọ, à ń bá a lọ bó ṣe ń lọ. Ẹjọ́ nítorí Ọlọ́run, ipa kílẹ̀ kó ẹ dà wọn ọmọ ọlọ́mọ sí. Oh God! Ẹ jẹ́ ká mọ́ tó kòròkòdó kòrókòso. Ṣé àìwá tí ìwálé olóyè Sunday Igboho tí bàbá yìí wá ń pè fún rálì, àbí tá a kàn ń pè fún rálì, táwa fi ń dá ọmọ Yorùbá lójú pé olóyè Sunday Igboho òòṣà ó wà ń bẹ̀, ṣé yẹn wá túmọ̀ sí wípé olóyè Sunday Igboho òòṣà ti ya onírọ́, àbó túmọ̀ sí wípé ó ti di ojo? Ah, n tó mà gọ ọmọ Adéyẹmọ mà ló gọ ọmọ Adéyẹmọ. Tí ọba sọkùnrin kankan lé mọ́, ẹ gbọ́, ọkùnrin 1 million làdìsá. Ẹni bá mà dìsá, ọ̀pọ̀ àwọn tí ń pariwo yìí, ọ̀pọ̀ àwọn tí ń wíwíkúwí yìí, wọ́n mẹ́ntí ń jẹ́ Ìgbòho. Ẹ bá Ìgbòho lórí kọ́ni. Àpátápàrà ọkùnrin ogun yèrèpè tí ò níbi ká gbá mú tí fi gbogbo ara jó ní wàìwàì, àpáta burú olóko dá sí. Ẹlòmíín nù yín tẹ́ ń sọ̀rọ̀ Ìgbòho láì dá yìí, tẹ́ ń pera yín ní nǹkan ẹ lógun lágboolé yín, bèlè ń tàṣe pẹ́ ní ogun lágbègbè yín, bèlè tàṣe pẹ́ wàá ní ogun ní ìpínlẹ̀ yín, ẹ lógun bì kankan. Ọ̀dà, ẹ jẹ́ àgbà pé ojo lọ́mọdé ẹ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ní ojo, ẹ̀yin tẹ́ ẹ já kíkanjú, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé kọ̀sára tẹ́ ẹ lè dá, tẹ́ ẹ mọ̀ pé jagunjagun ni yín tó yàtọ̀ sọ́lọ́dẹ, kí ló dé tẹ́ ẹ ti wá dára ń o látìgbà tó máa dé yẹmọ ò tí sí lé? À ń jèkúrú ọ̀ràn kọ́ tán, ẹ tó ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Ìyá yín Dúpẹ́ Onídọ̀tí tẹ́ ẹ pè ní mẹ̀sáyà yín, tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ń pe olóyè Sunday Igboho ṣàní Sunday Kútọ́nù, tẹ́ ń pe lóríṣiríṣi ó kọ, tẹ́ ń pe bàbá Professor Banji Akíntóyè, tẹ́ ń lẹ ògúlùtù ọ̀rọ̀ mọ́ wọn. Ìyá yín ọ̀ǹda ọ̀pọ̀lọpọ̀ àṣírí voice note tẹ́ ẹ fi ń tàṣírí ìyá yín ńlá ní lọ́wọ́ o. Black Goat dà, ìjìnlẹ̀ ńbọ̀lẹ́wà àgbóyin mọ̀, reclamation àbí kílẹ̀ lẹ́ ń ṣe, àgbọ̀n kankan nípa ẹ̀ mọ́. You only run your government on YouTube. Sórí YouTube náà ti máa ń ṣèjọba ìlú ni. Ìgbà tí Tinubu ọmọ sàárẹ̀ Nàìjíríà, sórí social media ló ti ń ṣe. Ìsókọ aláìní làákàyè tẹ́ ẹ fi ṣe president onda ààrẹ the Republic of kínní kan Yorùbá onda, tẹ́ ẹ fi mọ̀ wípé ọ̀bọ ń gbé ọ̀bọ gọ̀pẹ́ nìyí, ẹran ní tẹ̀lẹ́ran, òmù òpònú tẹ̀lómùgọ̀. Tá a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, torí ẹ̀rù ìjà kọ́, ẹ̀rù ìjà kọ́ ló ń bà wá o, bọ̀ a dákẹ́ torí kí nǹkan má bàa bàjẹ́, kí nǹkan má bàa yìnrìn ni. Àmọ́ ẹ ti wá fẹ́ máa tàbùkù olóyè Sunday Ìgbòho púpọ̀ jù, léyìí tá a sì ní gbà látọwọ́ ẹnìkankan. Whether you like it or not, olóyè Sunday Ìgbòho ti kọ̀tàn tí ò ní tán. Mo ṣe ń sọ ìtàn tẹ́lẹ̀ yìí gan kọ́nu Yorùbá Nation. Ọ̀pọ̀ ẹ̀yin tá ń sọ dáadáa yẹ ẹ̀kọ́ náà. Èwo nù yín? Ẹ jẹ́ á mọ bí igi tí bàbá ńlá kú bàbá yín ti dárí, gọ́tà wo lẹ ti fò rí? Ẹ jẹ́ á mọ̀ náà. Ẹ jẹ́ á mọ̀. Àdìsá, má dá wọn lóun, máa wò ní tẹ̀rẹ́, fi wọ́n lẹ̀. Tán bá lé olójo olójo, tán bá lọ́lẹ̀ ní ọ́ ọ̀lẹ ní ọ́, tán bá lẹ́rù ìjọba ń bà ọ́, jẹ́ wọ́n mọ̀ pé ń bà ọ́.
N tó o ti ṣe, ọmọ Adéyẹmọ, kò ní parun láéláé. Someone was declared wanted. Wọ́n dẹ̀ wá ṣòkú ìyá ẹ̀. Ayé dẹ̀ gbọ́, ọ̀run mà ẹ tó lójo ni ẹ ti ya wèrè. Àmọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe ní lolóyè Sunday Igboho ń ṣe. Mo wá fẹ́ rọ gbogbo àwa Yorùbá pátápátá, pàápàá jùlọ àwa tá a nígbàgbọ́ nínú struggle ìran Yorùbá yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́ á wá ìrẹ́pọ̀ láàrin ara wa. Olóyè Sunday Igboho ṣá, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ ṣe jẹ́ àgbàgbé. Ẹ rí i pé ńgbà tí struggle ti ń lọ, tí wọ́n mú olóyè Sunday Igboho ṣà sí Kotonu, tí Dúpẹ́ Onídọ̀tí come in, olóyè Sunday Igboho ṣàgbọ́dé stage kan, ó ní kí ọkùnrin réjò, kóbìnrin réjò, kọkùnrin péjò, kóbìnrin péjò, kéjò sàmọ́ ti lọ ni. Bàbá yìí sì gbà wípé kí Dúpẹ́ Onítìrí kájọ fọwọ́ wẹwọ́, ká fi lè bá a ṣe kíni, ká lè bá a jọ délẹ̀ lérí. Ewúrẹ́ olóhùn sọmọ ìyá àgùntàn, àgùntàn Dúpẹ́ Onídọ̀tí ló ní ìyá àwọn òbí dúdú. Dúpẹ́ Onídọ̀tí òun ló lanu gbàgà tó ní gbogbo ohun tí bàbá wa Professor Banji Akíntóyè, olóyè Sunday Igboho àtàwọn àgbààgbà nù Yorùbá Nation, ó ní tí wọ́n ń ṣe, ó ní nonsense ni, ó ní wọn ò lo fast track. Ó dẹ̀ ṣe fast track. Fast track gbẹ̀mí àwọn èèyàn bẹ́rẹ́bẹ́. Fast track ó káwọn èèyàn sínú gbágá. Èmi wá ń rọ̀ wá, èmi ń tù wá, èmi ń bẹ̀ wá, ẹ jẹ́ á gbàgbé egun lágbájá, ẹ jẹ́ á gbàgbé egun tàmẹ̀dò, ká wá bẹ̀rẹ̀ struggle ìran Yorùbá from the scratch. Tí wọ́n bá pe rally, tó o bá lágbára àti support wọn, support wọn. Tó o bá lè support wọn, wọ́n fẹnu tẹ́ńbẹ́lú tẹ́fẹ́ ṣe. Tó o bá lè kún wọn lọ́wọ́ láti jẹ́ kí rally yẹn come to reality, then you don't need to shatter it with mouth. Má fẹnu bàjẹ́. Ibi tá a bá ọ̀rọ̀ wa dé yìí, tá a bá ọ̀rọ̀ struggle dé yìí, we need contributions from every quarters. Ntọ́ ọba ní láti fi contribute, ntẹ̀mí ní ìlọ̀rọ̀ tí mò ń sọ yìí, ká ṣe ìtanijí fún àwọn èèyàn wa. Let them realize the main reason why we are targeting, why we are agitating, why we are clamoring for Yorùbá Nation. Kò sí méjì, a lè fi ọ̀tẹ̀ gbà á, a sì lè fi ìjà láàrin Yorùbá sí Yorùbá, a lè fi gbà á, àfi ká rìn pọ̀ nínú ìfẹ́ ohun ìṣọ̀kan. So fún ẹ̀yin group kan láti bọ́ ta máa condemn olóyè Sunday Igboho ṣá, ẹ kàn jẹ́ kí hatred kó máa pọ̀ lórí Dúpẹ́ Onídọ̀tí ni, torí wípé ìfẹ́ olóyè Sunday Igboho ṣá ó ti gbilẹ̀ púpọ̀ lọ́kàn àwọn ọmọ Yorùbá. Kí ló dẹ̀ jẹ́ ó gbilẹ̀ ni pé ìgbà tí ojú ń pọ́n igún ìran Yorùbá, àwòdì olóyè Sunday Igboho ṣàbàrà. That is just it. Abẹ́ ti gbàgbé ni Ìgàngán, Kìṣí, Ègùá, Èkìtì, Abẹ́òkúta, Oǹdó, Ìjẹ̀bú, Òṣogbo. Abẹ́ ti gbàgbé ni. Have you forgotten so soon? Àbí ká ẹ̀ṣẹ̀ máa mú fídíò rẹ̀ bọ́ ta ni? On the 26th of February, ìyẹn ni ọjọ́ tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọn bá ti kọ́kọ́ gbé olóyè Sunday Igboho, 26 February 2021, if you can still remember that date, ní Guru Maharaji, níjọ́ tá ń lọ sí ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Yes, 26 February. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọjọ́ àbókí ti pẹ́ ń sábó.
Àdìsá ti sacrifice so many things for a grown up man like him, a millionaire tí ẹ tó dẹ̀ bọ́ aṣọ lẹ̀ lójú títì torí ìran Yorùbá, ká ṣe dàsákàtà fún un, ká gbóríyìn fún un. Ẹni ńlẹ̀ wá ń fẹnu ṣáátá, ẹ fẹ́ kò bínú Ọlọ́run. Ìfẹ́ ni kẹ́ jẹ́ ká lò ó, kẹ́ jẹ́ káwọn ọmọ wa tá à ń bí tán ti dàgbà, tán ti tójú bọ́, ká pè wọ́n jókòó wípé kí nìdí pàtàkì tá a fi ń pè fún òmìnira ìran Yorùbá. Lára àdí pàtàkì ni wípé ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá, bó ṣe rí láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kọ́ ló ṣe rí mọ́. Ìgbáyégbádùn ọmọ Yorùbá, bó ṣe rí láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òun kọ́ ló ṣe rí mọ́. Ètò òwòsàn, bó ṣe rí láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òun kọ́ ló ṣe rí mọ́ náà. Ètò ọ̀gbìn, bó ṣe rí láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí mọ́. Ẹ má jẹ́ ń tàn yín, there's so many things láyé bàbá, láyé Western Region tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí a fi owó kòkó tí a fi ṣe ńlá àwọn gómìnà, ọ̀pọ̀ gómìnà wa ti ń ranjú kalẹ̀ tó ti ń bàjẹ́ náà. Wọ́n tiẹ̀ ti ń ta ọ̀pọ̀ ẹ̀. Go to Lafia Hotel lápáta nìbàdàn, ẹ lọ wo deplorable condition tó wà, ó ti bàjẹ́, wọn àmójútó. Oòduà Investment ní ẹ̀yìn iléeṣẹ́ tí ń ṣe ike, wáyà and cable náà ń bẹ́ ń bẹ́, gbogbo ẹ̀ ló ti wà dilapidated, nothing is working there again. Lẹ́yìn Cocoa House àti Premier Hotel, bá a dẹ̀ ṣe ń gbọ́ náà lórí ọ̀rọ̀ Premier Hotel, ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀. Kí wá lókùn tó jogún ìran Yorùbá? Ọ̀pọ̀ gómìnà ilẹ̀ Yorùbá náà ti sọ gbogbo nǹkan yóò jogún wa, wọ́n ti sọ di estate, wọ́n ti ń lù ú tà. Gbogbo ilẹ̀ tó yẹ ká fi dáko láti fi ṣe housing estate lọ, láti tà á fáwọn àjòjì káàkiri. Now tell me, ìdí wá dà tá a fi ní wá máa jà fún òmìnira? Àwọn nǹkan yìí ló yẹ ká pe àwọn èèyàn wa, ká educate wọn. Láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, there was free education. Ẹ bàbá tíá, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n lọ, wọn à sanwó kankan léèwé, ìwòsàn ọ̀fẹ́ wà. Bíyàwó rẹ̀ ọba bímọ nísìn, if you don't have like 150,000, mama tẹ́ra rẹ̀, bóyá kó gbẹ̀bí fún nù yàrá. Bó o sick ní ìsìn tí nǹkan kan ṣe ẹ́, tó o lọ sí hospital, kò sóògùn ọ̀fẹ́. Dènà àwọn Fúlàní ajínigbé darandaran darandaran, wọ́n ti fi ilẹ̀ káàárọ̀ òjíire ṣe bùgbé. A máa nígbàgbọ́ wípé tá a bá gba òmìnira, tá a gba orílẹ̀-èdè tiwa, we will be able to do our own security the way we want it. A ní àwọn aṣọ́gbó tí ó máa ṣọ́ gbogbo igbó wa gbogbo. Gbogbo àwọn ìdí tá a fi ń pè fómìnira àràn Yorùbá rèé, kì í ṣe kí Yorùbá kàn máa jàjà ẹlẹ́sìn rìn, kákàn máa bára wa ja ìjà tí ò nítumọ̀. A nílò ìfẹ́ láàrin ara wa. Àgbájọwọ́ báyìí la fi sọ̀yà o, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àjèjì ọwọ́ kan kò ṣe kí ni, kò gbẹ́rù dórí. Àfi kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, ká wá speak in one voice, ká lè bá a ṣe kí ni, ká lè bá a tètè débi tá a lọ. If they call for rally, let's support them. Ẹ jẹ́ á jáde. Rally tó tọ́ ni o, kì í ṣe rally bíi rally ìpè a fẹ́ lọ digun jàǹbì kan o. No, kò sí. Gbogbo òfin àgbáyé ló support ìfẹ̀hónúhàn léyìí tí ọba ti mú lọ́bọ̀lọ́bọ̀ dání débi pé wọ́n wà á tààmù ẹ̀ as felony. Throughout gbogbo ìgbà tó lóye Sunday Igboho ṣá Tó fi ṣe rally, wọn label ẹ̀ as terrorist, neither as felony, torí wípé kí ni? Ó rìn ní ọ̀nà tó tọ́. Ìgbà tí Dúpẹ́ Onídọ̀tí tó fẹ́ declare tí ò ṣe declare, ìgbà náà náà fẹ́ sọ Yorùbá Nation lẹ́nu, náà fẹ́ sọ wá lóko tí ìyá àti bàbá ò sọ wá. Torí náà nǹkan mo wá ń bẹ gbogbo ogun, gbogbo igun tí ń bẹ́nu Yorùbá Nation, ẹjọ́ kálukú ó gbégun lẹ̀. We have just two leaders, Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè. Any other leaders are subordinates. Ẹ̀yìn àwọn yẹn ní ẹ̀yìn Olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè ní any other leaders that may surface ni wọ́n wà. Kí la wá ń tọra wá fún? Kí la ń parọ́ fúnra wá sí? Tẹ́ẹ̀jẹ̀ á gba kádàrá. Tó bá ṣe pé ọmọdé lolódùmarè ló fi sí ipò ọlá, ẹjẹ́ á gbà fún un. Ọlọ́run ló gbólóyè Sunday Ìgbòho bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Bàbá wa gbà fún tẹ́ ẹ̀ tẹ̀lé tẹ́lẹ̀, ẹ fẹ́ máa sọ̀rọ̀ rẹ̀ láì dáa, ẹ fẹ́ máa wá ṣubú rẹ̀, ẹ má jẹ́ ń tàn yín. And you will find yourself in trouble and you will be highly disappointed, torí pọ́lọ́ǹgà ò ní kún yín lẹ́yìn láti bà tẹni tóun ti kún lẹ́yìn láti bà tiẹ̀ jẹ́. So if you call Olóyè Sunday Igboho a coward, yes, he's a coward. Àmọ́ ìtàn tó ti kọ, babaláku babalá yín ò lè Kéènì ẹ̀ láyé. I repeat, ìtàn Olóyè Sunday Igboho ṣá ti kọ. Ṣe bí ẹ̀rí gbàgbọ́ lọ sí Kírìjí níbẹ̀ sí ilé, ṣe báwọn kan ló kọ ìtàn yẹn? Ṣebí ìtàn yẹn ni ọ̀parẹ́ yẹn là ń sọ̀rọ̀ Fábùnmi Òkè Mẹ̀sí, là ń sọ̀rọ̀ Ògèdèǹgbé Agbógungbòrò, là ń sọ̀rọ̀ Ààrẹ Látòsà, là ń sọ̀rọ̀ Akéré. Ṣebí ńgbà tí ẹ kọ̀tàn ìnìtàn yẹn ọ̀tàn, ẹ̀yin náà ò ṣe kọ̀tàn rí, ẹ kọ̀tàn gidi náà. Ẹ yé wá ṣubú Olóyè Sunday Igboho. Ẹni Ọlọ́run dá kò ṣe farawé. Béèyàn farawé wọn, èèyàn kàn tẹ́ ni. Mo sọ yìí, mo dúró náà o, torí àsọjù ọ̀rọ̀ ní díjà alẹ̀. Àmẹ́yìí tí mo sọ yìí, ẹ try láti understand ẹ̀, kẹ́ ẹ digest ẹ̀. Ẹ jẹ́ àlòfẹ́. Let the struggle of the Yorùbá nation, ẹ jẹ́ wà lójú kan, ká jagun sójú kan, ká lè rí àṣeyọrí. Ẹ má yá ìyá tó bí ṣòkòtò ló bí bùbá. Ẹ má ṣe kí ni, ẹ má yá. Bí mo ṣe máa ń sọ, ẹ dákun, data Nàìjíríà ó ti wọ́n. Data 2,000 tẹ́lẹ̀ ti di 6,000. Ẹ jọ̀ọ́, ẹ máa kún mi lọ́wọ́. Mo f'Olódùmarè bẹ̀ yín, ẹ dákun, mo fi Olódùmarè mo fi bẹ̀ yín. My number, 0936371643, 09036371643. I repeat, 09036371643. Call me, ask for my account number. Ẹ béèrè fún nọ́mbà tẹ́ tó lè bá mi ṣe data sí. I will tell you, please. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní mi ń ṣakọ ìkúnlọ́wọ́ yín ni mo nílò. Ẹ sì má gbàgbé ìfẹ́, ìṣọ̀kan ó ṣe kókó o. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè wípé wọ́n kú ọjọ́ ìbí o lẹ́ẹ̀kan sí. Happy belated birthday. 90 years kì í ṣe wàsá o. Ká tó bímọ lọ́dún kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, ọdún kan, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 7, 8, 9, 10, 20 ọdún, 30 ọdún, 40 years, 50, 50 years, 60 years, 70 years, 80 years, tẹ wá pé 90 years. Ah, tí bàbá sì tó dá pé tí wọ́n ń rìn tán lu ọ̀pá, kí Olódùmarè kó tó bọ̀ bá wa fún bàbá ní àlàáfíà tó pé nínú ṣan ara, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, tí wọ́n fi gbé ìran Yorùbá délẹ̀ lérí. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayé lé lọ. Mo kí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ lẹ́ẹ̀kan sí, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí, Ìgbòho Òòṣà, ọmọ ládéládé ládé, Aláàfin ọ̀ládé, adé orí aládékún ńlá gbà fáláàfin Májàsọ́lá àtàníọ́ tí oníkálukú ọmọ dalẹ̀ sí. Lágbájá bú ọ, mọ́wọ́ bẹ̀, tàmẹ̀dó bú ọ, mọ́wọ́ bẹ̀, ìwọ ló ti wà nípò lídà fún gbogbo Yorùbá. Yorùbá are more than 60 million now. Wọ́n dẹ̀ nígbàgbọ́ nù rẹ torí wípé ìjà ìran Yorùbá ló ń jà. Sáwọn tí wọ́n ń jà fún selfish interest lọ́wọ́ á máa dá lóhùn. Àdìsá, má wo bẹ̀, máa wò ní tẹ̀rẹ̀. Àárínilóde àbẹ́rẹ́, àárínilóde àbèrè, àárínilóde àbèrè orúkọ ẹni. Adémọ́lá ọmọ mi alẹ́ lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Èmi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun, ọ̀bọ Ṣòkòtò kẹ̀mbẹ̀ débi ìjà. Èmi lọ́mọ agbọ́kẹ́kẹ́ ogun mẹ́sàá, ọmọ agbọ́yàyà mọ́yà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹrù tí a bí a máa kì í tú wò, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wọn ní gbé ka yín mọ́lé. Òmìnira ìran Yorùbá yóò ṣojú yín, yóò ṣojú ẹ̀mí, wọn à ní fi ẹnìkankan nù wa ṣàwátì. Gbogbo ẹni bá wá ní kómìnira má ṣojú wa, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n ṣètùtù fúnra Yorùbá lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá ní diaspora pátápátá, wọn à ní rùkú yín wá bá wa nílé. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ yín ò ní dìṣẹ́. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lọ́wọ́. I greet my darling daddy from UK. Mo dúpẹ́, àmọ́ mo èé fẹ́ kí n dárúkọ gbọ́ gbogbo ẹgbẹ́ Yorùbá tó wà pátápátá, gbẹgbẹ́ Yorùbá Nation pátápátá, àpapọ̀ ọmọ Yorùbá UK, Ìfẹ́lódùn ọmọ Yorùbá, mo kí yín. Ìṣọ̀kan ọmọ Oòduà UK, ìṣọ̀kan ọmọ Oòduà ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan ọmọ Yorùbá Amẹ́ríkà, Yorùbá Nation Youth, gbogbo yín pátápátá mo kí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àní dààmú o. Struggle ìran Yorùbá yìí, ó continue ni, no going back. Anytime tí wọ́n bá ló yá fún rally, ẹ̀jẹ̀ àtúnyáyá, ká túyàyà, ká ṣe kíni, ká jà fún ìran wa. Please don't forget, subscribe for me, support me. I have no one than you people. I love you all and I will continue to love you. 09036371643, 09036371643. Yorùbá Nation, no going back. Love you all. Mwah.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá ẹ̀jẹ̀, a máa lọ ká lọ gbòmìnira tiwa.